Òṣèlú dá wàhálà sílẹ̀ láàrin àwọn olórin mùsùlùmí, ọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ síra wọn. Ìjà ńlá tí kì í ṣe kékeré ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin àwọn olórin mùsùlùmí wa báyìí. Ìjà ọ̀hún lè débìí pé ọ̀rọ̀ burúkú làwọn gbajúmọ̀ olórin Ìsìláàmù méjì tọ́rọ̀ ọ̀hún kàn fi ránṣẹ́ síra wọn. Kí wàá ló lè ṣẹlẹ̀ táwọn olórin mùsùlùmí yóò fi wojú ara wọn? Díẹ̀ nínú àwọn ìbéèrè tí akọ̀ròyìn wa béèrè rẹ̀ nígbà tí a gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, níbi ìwọ́de àti ìpolongo ìbò gbajúmọ̀ olóṣèlú kan tó wáyé ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní Alhaji Ahmad Aláwìyé, tí wọ́n tún ń pè ní Alálùbáríkà, ti sọ níbi ìpolongo náà pé òun ni bàbá ọba gbogbo àwọn olórin mùsùlùmí. Ìyẹn nìkan kọ́, ọkùnrin ọmọ bíbí ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ náà tún fi gbogbo àwọn èèyàn tó wà níbi ìpolongo náà lọ́kàn balẹ̀ pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àwọn káàkiri orílẹ̀-èdè yìí ni wọn yóò dìbò fún gbajúmọ̀ olóṣèlú náà. Ọkùnrin náà fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun gan-an ni ọ̀gá ńlá gbogbo àwọn olórin Islam nílé lóko àti lẹ́yìn odi. Ọ̀rọ̀ tí Aláwìyé sọ yìí ni ààrẹ ẹgbẹ́ àwọn olórin mùsùlùmí, ìyẹn Isman, Alhaji Mumin Damilọ́lá, tí wọ́n tún ń pè ní Ẹ̀sìn Ògbàmíláyè gbọ́, tó fi dá a lóhùn pé ọ̀rọ̀ tó sọ náà kọjá ẹnu ẹ̀. Ó ní àwọn wo ló jẹ́ bàbá ọba lé lórí? Gbajúmọ̀ olórin Islam ọmọ bíbí ìlú Ìlọrin náà béèrè pé ṣé lórí òun ni Aláwìyé jẹ́ bàbá ọba ni àbí lórí àwọn aṣáájú ẹgbẹ́ náà tí wọ́n ti wà nípò ṣáájú òun? Bákan náà ni Ẹ̀sìn Ògbàmíláyè béèrè lọ́wọ́ Aláwìyé pé kì í ṣe irú ẹ̀ tí kì í wá sí ìpàdé ẹgbẹ́ ni yóò sọ pé òun yóò ṣe bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yóò ṣe dìbò fún olóṣèlú náà. Nítorí ẹ̀ la ṣe bá ààrẹ ẹgbẹ́ náà sọ̀rọ̀ láti mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Nínú ọ̀rọ̀ tí Alhaji Mumin ṣe fún wa ló ti sọ pé òun kò fẹ́ẹ́ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ náà. Ó láwọn ọmọ ẹgbẹ́ kan ti bá òun sọ̀rọ̀ pé kóun má ṣe fèsì kankan nípa ọ̀rọ̀ náà mọ́. Ọkùnrin yìí ní gẹ́gẹ́ bíi mùsùlùmí òdodo tó tún jẹ́ àwòkọ́ṣe gidi fún àwọn aráàlú, kò yẹ kí wọ́n bá àwọn nídìí ìwà tí yóò ta ko orin ẹ̀sìn tí àwọn gbé dání. Gbajúmọ̀ olórin ẹ̀sìn náà fi kún ọ̀rọ̀ ẹ̀ pé àyàfi kí Ọlọ́run wà pẹ̀lú gbogbo àwọn, kó sì ṣàforíjìn gbogbo ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ jìn àwọn. Bákan náà la tún bá Alhaji Ahmad Aláwìyé sọ̀rọ̀. Nínú àlàyé tí ìlú-mọ̀-ọ́n-kà olórin ẹ̀sìn náà ṣe ló ti sọ pé òun fi Ọlọ́run Ọba búra pé òun sọ ọ̀rọ̀ náà láti fi gbé ẹ̀sìn àwọn lárugẹ ni, àti pé òun kò ní í lọ́kàn láti tàbùkù ààrẹ ẹgbẹ́ àwọn yìí. Ó ní òun sọ̀rọ̀ yìí láti jẹ́ kí gbogbo àwọn ẹgbẹ́ yòókù tó wà níbi ìpolongo náà mọ̀ pé ẹgbẹ́ àwọn lẹ́nu ńbẹ̀ dáadáa ju àwọn ẹgbẹ́ yòókù lọ. Aláwìyé ní ohun tí òun rò pé ó yẹ kí Damilọ́lá ṣe gẹ́gẹ́ bíi ààrẹ ẹgbẹ́ àwọn ni pé kó pe òun tàbí kó béèrè bọ́rọ̀ ṣe jẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n wà níbi ìpolongo náà. Ṣùgbọ́n dípò kí Damilọ́lá hùwà bíi aṣáájú tòótọ́, orí ẹ̀rọ ayélujára ló gbà lọ tó sọ̀rọ̀ burúkú sóun. Ó fi kún ọ̀rọ̀ ẹ̀ pé àwọn àgbàlagbà kan ti bá òun sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, àti pé kò síjà kankan láàrin òun àti Damilọ́lá. Bẹ́ẹ̀ ló sọ pé ohun tó ṣe pàtàkì jù sí òun ni bí ìlọsíwájú yóò ṣe bá gbogbo àwọn nídìí iṣẹ́ àwọn.